Ẹ dákun, ẹ jẹ́ a dúpẹ́ dáadáa. Ẹ jẹ́ a dúpẹ́ jákè dáadáa.
Alhamdulillah.
Kí ni di ọpẹ́ wa? Ọmọ mi mú ayé tó mọ́ ọ̀dọ̀bí tó bí àti àfa rẹ̀ ló ti ṣe àgbákò. Àwọn èèyàn ó ti balẹ̀ jẹ́ kóun ó tó dé. Gbogbo dáadáa tí ó bá ṣe wọ́n ti dọ̀nà rú fún un. Ibi tọ́lọ̀ ní ká yà sí annasu hadha.
الناس هذا حظه مال وذا علم وذاك مكارم الأخلاق.
Ntí bàbá ẹnìkọ̀ọ̀kan tí wọ́n fi ń ṣèyànràn pọ̀, àmọ́ lọ́n fáwa ní tí ò lẹ́gbẹ́.
وإذا رزقت خليقة محمودة فقد اصطفاك مقسم الأرزاق.
Kí ni tọ́lọ̀ ń fún wa? Ayé ò máa lẹ̀ wá lóko ẹnu látara Aláàjì àgbà. Bàbá ṣe ìbínú bọ̀ akínyìn o. Wọ́n máa ké bò lẹ́ ti kí ó rí àwọ̀ gbálàwọ̀ omi. Toró mi ò ní àwọ̀. Dédé nugbá tẹ́ ẹ bá dá sí àwọ̀ rẹ̀ ní òmù jáde. Annasu kí ló wí.
الناس هذا حظه مال وذا علم وذاك مكارم الأخلاق علم وذاك مكارم الأخلاق.
Ẹ jẹ́ mọ̀ páàrin àwọn yòókù mi ni mo wà. Bó o lọ wí.
الناس هذا حظه مال وذا علم وذاك مكارم الأخلاق علم وذاك مكارم الأخلاق.
Ọpẹ́ tá a dún ni pé Ọlọ́run ní ká bá bàbá wa Aláàjì àgbà tán.
رحمه الله.
Ẹ jẹ́ a dúpẹ́ dáadáa.
الناس هذا حظه مال وذا.
Mo kí ọba wa Emir.
شيخ.
Okùn méjì. Ó kẹ́ ọ̀kan dáadáa.
والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله.
Ẹ má bínú ẹ jọ̀ọ́. Èmi ò lè sọ̀rọ̀ ńlẹ̀ kí n má sì yẹn o. Wọ́n pe àáfàá kan wá kì bá sàlìkì àmà ló ti wá. Ló ń bá dé lójú bàbá wa ọlọ́fọ̀ kan bẹ́ẹ̀ lu wá sí à wọ́n ní wọ́n yé jọba lù yín ni. Yes, troubleshooter ọlọ́fà lèmi.
وإذا رزقت خليقة محمودة.
Ó náà máa jọba mo náà ń sọ ọmọ rẹ láti lè yín wa. Bẹ́ẹ̀ mo sọ fún un. Àwa lá nílùú wa kẹ́.
فقد اصطفاك.
Irú ìdájọ́ bẹ́ẹ̀ tèmi ń dá káwọn ò gbọ́dọ̀ dá lé mi lórí. Kò sílùú tí ń bá dé èmi ó kọ́ kí ọba abẹ. Ọba àní kò sí lọ́wọ́ Ọlọ́run rí bẹ́ẹ̀ kó tó fi jọba. Kò sí ní tó kèmí pẹ̀lú èèyàn, Ọlọ́run ní òròjọ́ fún kì í ṣe èèyàn.
فقد اصطفاك مقسم الأرزاق.
Mo kí bàbá ìmáàmù Ìlọrin tí wọ́n ń bọ̀.
فقد اصطفاك
Torí ìmáàmù ń bọ̀.
مقسم الأرزاق.
Ẹ sì mọ́ rò pé sẹ́rù wọn tún lè wá ọmọ ẹ mọ́jà sọ̀rọ̀ tí ó bí Ọlọ́run nínú. Ńdọ́tàn dáàdì mi ń lọ́wọ́ pé sẹ́yìn tún lè bí irú wọn mọ́, irú wọn ti dé báyìí. Irú wọn lèmi tí mo jòkó yìí.
الناس هذا حظه مال وذا.
Irú mòdìwọ́ lọ́wọ́ àmọ́ tọ́ ní ò lè sírú èèyàn mọ́. Bàbá gan tọrọ kó má sírú àwọn. Téèyàn bá lọ tí ò sírú ẹ̀gá àdúrà rẹ̀ ò gbà ni. Irú ọba alájí àgbò ò sí, àmọ́ ti pín ẹ síra wa lára àwa náà nírú wọn.
علم وذاك.
Bàbá ti pín ẹ sára gbogbo wa. Ìwọ tó bá rí ń pa àmúlọ sóríire.
مكان.
Ọ̀ọ́dì kìíní kan mú tó pé bálájí àgbà tí ì ṣe ni tí ì ṣe torí ibú. A sì ní òsírú wọn, tí ò bá sírú wọn àdúrà àwọn ò gbà nù.
علم وذاك مكارم الأخلاق.
Gbàtà yóò sọ nísìnyí bàbá ẹni mo máa ń tọrẹ bí wọn sí òsírú wọn nù. Látúndà lómi ń rìn bí alájí àgbà sí èsì irú wọn báwọn. Ń sọ̀rọ̀ bí bàbá sí èsì irú wọn báwọn. Wọ́n ti pínra wọn káta ẹ̀kọ́ mọ̀ sí irú wọn. Irú ẹni ọlọ́mọ bẹ́ẹ̀ má sọ tí ò dáa mọ́.
علم وذاك مكارم الأخلاق.
Mo kí bàbá wa àfa àgbà, wọ́n kú sẹ́lá bàbá wa alájí àgbà. Mo kí bàbá wa alájí àgbà, wọ́n kú sẹ́lá ara wa. Lára ẹ̀yìn bàbá bàbá wa lọ́nlọ́ ó tó wá ka wa tá a bá ń tẹ́ mú kù yányán. Torí èèyàn ò lè mú tán lé alájí àgbà, Ọlọ́run ti ń pọn síbẹ̀ kò pọn láàbọ̀.
الناس
Bẹ́ẹ̀ kò bá tún ní wọ́n ti mú mi tán ya mẹ́wàá bẹ́ẹ̀ ọ sì sọ. Odò tí ò lè gbẹ̀rẹ̀ Ọlọ́run gbẹ síbẹ̀.
الناس هذا
Agbani máa tán ni bọ́lá wọ́n ti rí màgbé níbẹ̀ mọ́ látọgọ́rùn ọdún sẹ́yìn.
حظه مال وذا.
Wọ́n yóò bá máa sọ̀rọ̀ míì tó lè tẹ́lú mọ́ bàyàn. Ó sì ní mọ́sálẹ̀ bàríkà ń bì kan mọ́. Wọn ò kán lórí igi, Ọlọ́run gbé síbẹ̀ ni. Pé máa lọ kó máa lọ àlùbáríkà kó máa lọ ni. Fọyà kúnnù lọ́nà lò kò ní fàkánà. Máa jẹ́ bẹ́ẹ̀ lọ ni.
علم وذاك مكارم الأخلاق.
Mo kí bàbá wa Aláàjì àgbà tòní. Mo kí bàbá tí wọ́n lè jókòó ẹ̀ yóò ti dá báyẹn. Mo kì mọ́mọ́ wọ kọ́ra Aláàjì àgbà wa nù. Náà lẹ́yìn náà dé àbúrò lẹ́yìn náà dé.
الناس هذا.
Kí wọ́n lè rí i pé dáhìrì ọmọ Aláàjì àgbà lèmi.
حظه مال وذا.
Mo kí ogun tí ń jẹ́ Aláàjì àgbà yányán. Àtàyé wọn àtàyé wọn.
علم وذاك.
Àwọn mìíràn ní àtòkù wọn, irọ́ ni. Sẹ́yìn tó kù òbí mọ́ ni. Àkànní kù ológun, ọmọ lògùn kù. Sẹ́yìn bá ti bí màá mọ̀ fọmọ rẹ rántí rẹ pé kò kú náà nù kí ọmọ lágbájá ní àní dákọ̀ rẹ pẹ̀lú bàbá ẹ̀ ni. Sẹ́yìn inú bàbá o.
علم وذاك.
Mo kí bàbá wa àgbáyé.
مكارم الأخلاق.
Bàbá oníwàásí àgbáyé. Lórí àwọn àfáà tí wọ́n kún ọlọ́dọ̀ bàbá wọn tún kí ẹ papọ̀ bá náà.
وإذا رزقت خليقة محمودة.
Mo kí bàbá wa Jára. Ẹ sọ bẹ́ẹ̀ dáadáa.
دام الله حياته.
Ẹ ṣe ń jèrè. Ẹ tún máa sọ kán sí i.
أو حياته بالصحة والأمن والعافية.
Bàtà wa kéèké tí wọ́n bá ń ku ayọ̀ nínú rédíò báyìí gbàtà ń sọ wá sí lórí rédíò. Yóò mọ mi tìtì láwọn àdàbíyà tó jiná tó gbádùn tààrà.
الناس هذا.
Bí mo ṣe jòkó tí ní Ṣàngó Ọ̀tà ní bàbá wa tẹ́ wà lọ́ba ìjọ jòkó ni.
حظه.
Jọta lọ́wọ́ láwà ní ìmáàmù Ọ̀tà.
مال وذا.
Bẹ́ẹ̀ ni bàbá mufti Ọ̀tà ọjọ́ ìjókòó náà ni.
علم وذاك.
Ìran yóò jàmbá Alájí àgbà èrí nǹkan kó tó pọ̀.
الله.
Mo kẹ́ bàbá dọ́dún mo kí n torí ọjọ́ mo sì fẹ́ sọ̀rọ̀ tó nínú mi wú.
علم وذاك.
Ẹ jẹ́ máa kí bọ̀rọ̀ bá náà nísìnyí.
مكارم الأخلاق.
Mo kẹ́lá jí àgbà. Kókó ọ̀rẹ́ wa.
علم.
Bàbá àdúrà gbà mo kí i.
وذاك.
Ẹ bá wa mo kí i.
مكارم الأخلاق.
Ẹ bá gbà bẹ́ẹ̀, ẹ bá gbà bá. Bàbá kéèyàn wádùn Aláàjì àgbà kó mọ́ làálù kì í ṣe ebú fún bàbá. Níjọ́ tí Dáúdà
عليه الصلاة والسلام
tí ń sọ fọlọ́ kí bó làlùbáríkà ṣe rí. Ọlọ́run lọ́mọ nísìnyí. Tán fìtílẹ̀ yọ̀kan síwájú ta rẹ̀. Bàbá global missioner. Bó lọ wí jèrè.
وإذا رزقت خليقة محمودة.
Ṣé mo lè pè é lóko kan? Small but mighty.
فقد اصطفاك مقاسم الأرزاق وللخير أهل
D1.
يعرفون بهديهم إذا اجتمعت عند الخطوب المجامع.
Wọ́n sharri.
وللشر أهل يعرفون بشكلهم تشير إليهم بالفجور الأصابع.
Wọ́n lil khayri.
وللخير أهل
Anta min ahli al-khayr.
يعرفون بهديهم.
Ẹ jọ bàbá tẹ ẹ gbààyè fún ẹ já regret pé a sì yànyàn.
الله. للخير أهل.
Bàbá máa wò mí, mùsùn kò rólé ẹkùn. Wọ́n máa lọ́lọ́ ọmọ jàjà rólé ẹkùn, mùsùn ní òròbò mi. Bẹ́ẹ̀ ẹ dá bàbá.
للخير أهل يعرفون بهديهم.
Ìgbà mi ẹ̀ tiẹ̀ ní wa gbádà lọ́wọ́jú bàbá wa múra bí ọmọ ti dá yìí. Tọ́lọ́sì kó fàárí sí ilá tó pọ̀.
الله.
Fáwọn àkọ́kọ́ ní ìmọ̀ tó yanrantí àtọ̀pọ̀lọ tí ń sẹ́dà lẹ̀ ó kún ó lé wọn tún ń sẹ́dà lẹ̀ èyí lè fi ń tìrìtì yẹn karambà níwọ̀n yẹn.
شيدت للآباء بعد فخارهم.
Àwọn tó ṣáájú yín tí wọ́n ti lóko yìí ẹ fi kún fàárí wọn. Fakara.
فخرا فنعم الابن والآباء.
Bó lọ wí.
أنتم شيدت للآباء بعد فخارهم.
Sẹ́ẹ̀tì ń tú yín náà ni. Lisanu Sheikh. Ẹ bàbá tó lọ ní bàbá yẹn tí mo tú láàrin o. Àwọn àgbàlagbà tẹ́ ẹ gbà àyè fún wọ́n mi ìgbà títì. Gbàtí bàbá sálà lọ. Wọ́n pè Aláàjì àgbà sí nǹkan ò ní ṣẹlẹ̀ lọ́rọ̀ ní kí ni yóò tún ṣẹlẹ̀. Wọ́n náà tún náà ro. Ìjì ni ìjì àríjì. Bí ìjì bá tóbi ẹ̀ lè rí jì mí ni. Tó bá yẹ kẹsẹ̀ ìjì mi ó nà ro nísìnyí.
شيدت للآباء بعد فخارهم.
Fakaran.
فخرا فنعم الابن والآباء.
Tó tó fẹ̀yìn jẹ́ filẹ̀. Àwọn tí wọ́n lọ gan wọ́n sin lọ́hùn. Ọlọ́run ò gbé síra wọn.
فنعم الابن والآباء.
Torí àwọn tí wọ́n lọ bàbá yín ni wọ́n. Bẹ́ẹ̀ bá jọ ni ẹ ti gbẹ́rù kalẹ̀. Wọ́n ti gbé kọjá tí wèrè lè tẹ̀rí sí. Oríire ó fọ́.
فخرا فنعم
Ṣé wọ́n àṣẹ àgbáyé tó ní jókòó? Ọ̀ sì nílé mìíràn mọ́. Lẹ́yìn ọ̀rẹ́ rú wọn. Nàró nàró gómìnà wa ní báyìí dé. Yóò sì nàró ní ìsìn.
شيدت للآباء بعد فخارهم.
Wọ́n ti ń sọ ikọ̀ lè hun mí, Aláàjì àgbà ló fi rán mi. Paramọ́ ó sì wá fẹ́ kẹ̀tẹ̀. Wàláì mo lówó jù yín lọ.
فخرا فنعم الابن والآباء.
Èló lọ ní? Èló lọ ní?
فخرا فنعم الابن والآباء.
Ẹ wá rólé wọn, ẹ̀ ń ṣe ọ̀lẹ, ẹ̀ ń ṣe ọ̀lẹ. Ọ̀lẹ ò lè bá Aláàjì àgbà ṣiṣẹ́, kò lè sí ráláyọ̀. Ẹ sì mo lè jà, ẹ mo lè jà, èèyàn ò lè jalè pé àbá kó má kókó rí ibú mọ́ bàtì ẹ̀. Mo fi yẹn kí yẹn ṣeun, ẹ̀rí bẹ́ẹ̀ ló ṣe pọ̀. Iṣẹ́ ní ó ju ẹ̀ ní ó ṣeun. Wọ́n máa ń ṣe wáàsí káńkọ́ ẹ̀ bá dọ̀rọ̀ káńkó mọ̀ kọjá tiẹ̀ ni. Sílẹ̀ rẹ̀ ló kàn tó lásìkò ọlọ́ọ̀ni alọ́ wáàsí ni kò dákọ rẹ̀.
أنتم شيوخ الأولين وفيكم
Fi kò mọ́.
الخلفاء الشهداء والعلماء.
Èyí tó ké mọ́ dàmí làwọn ti lọ ibi tí ń lọ.
الله.
Ìran Aláàjì àgbà ni ẹ̀ nìyẹn.
أنتم شيوخ
Ẹ̀yin ìran Aláàjì àgbà, ẹ̀yin ni baba ńlá ṣéwù.
الأولين.
Ẹ̀yin ni ṣéwù ńláńlá.
وفيكم الخلفاء.
Ń bẹnu yín àwọn khalifa àlífà àwa ní. Àwa tọ́lọ̀ ń ferú lé bá bẹ́ẹ̀ ni kọ̀ọ̀kan wa. Àti ìlú bá bẹ́ẹ̀ ni kọ̀ọ̀kan wa. Tí wọ́n sì rí ayọ̀kú náà Aláàjì àgbà àwa ni ẹ̀ ń sọ̀hún. Ẹ̀yin lẹ́lẹ́rù àwa la kó sínú yín tá a lọ gbẹ́rù lọ́lé.
أنتم شيوخ الأولين وفيكم الخلفاء والشهداء والعلماء.
Oyè dálẹ̀ dálẹ̀. Àwọn àfa jìnkò jìnkò tí wọ́n tó ìlú kan rú àti agbègbè àti gbogbo stéètì ọ̀dọ̀ yín la ti parí. Kì í tún sáyé mọ́ pé jòkó ń bí ọdẹ hùn. Bóòmù wa jẹ́ ọmọ ní mílíọ̀nù Aláàjì àgbà.
الله.
Ìmọ̀ mọ́ fàní bọ́ yóò máa wọlé máa rọra. Bàbá ló mí sí mi lára.
الله.
Tí bá jọba àwọn àyè máa ń kọ́. Àlùbáríkà tí bàbá kùn. Gbogbo ẹ̀dá tó bá ní bíbí tí wọ́n tọrẹ èè ní rílédé sí. Tábà jọmọ lè mọ́mú kí láà fi ń lo gbà kí láà fi ń lo àyè òsì bí àwọn Alájí àgbà láà fi ń lò ó.
الله فضلكم.
Ẹ̀yin náà Alájí àgbà náà ló gbọ́lá fún yín.
بكل فضيلة.
Alùbásọ́lí kọ́ ẹ̀. Ní ọlá tẹ́nìkan ò lè ṣèkì ẹ̀.
شهدت لكم بجلالها الأعداء.
Bí jalaliha níbi tí ọlá náà tóbi dé àwọn ọ̀tá jẹ́ nípa Alájí àgbà lọ́la.
الله.
Mo káwọn afa ńlá ńlá, mo kí bàbá wa lágége.
رحمه الله.
Mo kí bàbá wa lágbàjì àtàwọn afa jìnkò jìnkò. Èwo ní sẹgbẹ́ wa nù wọn tá à ń sẹ́nu yọ. Oògùn tó là lára àwọn tí mo dá akọ ẹ̀ tó bá dodo yóò gbẹ́ lómi lọ. Kí wàá la wá sọ gan.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Bẹ́ẹ̀ ni sájú mẹ́wàá náà kókù bá ní.
إن الله مع الذين اتقوا والذين هم محسنون.
Má lọ bẹ̀ yẹn yá ayé wa ni mo dà fèrò.
يا أيها المدثر قم فأنذر وربك فكبر وثيابك فطهر.
وثيابك. Wàsíyábàkà wà àkàlà kọ́kà fatọ́hìr fàásìn. Tafsiri tòsí kó tún yín wò.
Kì í ṣe tọ́wọ́ a kó 25 lọ́wọ́ tó fẹ́ lọ ra o. Ọ̀ tutù kutù o.
يا أيها المدثر قم فأنذر.
Bàbá tíra tí mo jíwò lọ́dọ̀ yìí bó ṣe tù nù. Àwọn èèyàn á sì máa jiyàn bàbá. Ẹbẹ lọ́wọ́ á sì kí fún wa, á sì ní àwa ará tíra tó pọ̀ jẹ́gbẹ́ lọ. Ó wá fún mi láǹfààní àti rí wò. Wọ́n tún ti wá pọ́n ọpọlọ mi ní Àlájì àgbà tó mú bérebére.
قم فأنذر.
Ọlọ́run kìlọ̀ fún ànábì. Mọ̀bọ̀.
قم فأنذر وربك فكبر وثيابك
Wá sí fatahhir. Síyáàbù níbẹ̀ àkàlákù ni. Ọlọ́run ní ìwà wo ànábì, ìwà rẹ gángan. Mo ti fọ́ nínú búwà àti rìsálà. Sọ̀fẹ́ ká yóò padà lẹ́yìn rẹ, ìwà rẹ ni ọlọ́tún ṣe. Tí mo fẹ́ sọnù. Aláàjì àgbà lọ́tún, Aláàjì àgbà bàbá ò sí èrè ni. Tí mo fẹ́ sọ náà nù bàbá o. Kí ló ń sàwọn àfa àti wọn òròyìn wa pẹ̀lú ìwà mọ́ lónìí? Ìwà ni bàbá fi darí ayé. Ìgbà tí bàbá dé àyàn kémi títí kéwù ń bẹ, àṣírí ń bẹ, kúndí ń bẹ, kùndí ń bẹ, kúdìkùdí ń bẹ.
وثيابك فطهر.
Gbogbo ẹ̀ tó ní lọ́jọ́ náà wọ́n fi sin Aláàjì àgbà ni pé ìwọ àníjẹ́ ọkú. Gbogbo ń tá àjogún yà máa fi tẹ̀lé ọ̀ka ni. Ìwà rẹ ti pọ̀ jù, ìwà rẹ pọ̀. Èmi ò máa ń tọ́ kétọ́ ní òsè èèyàn mọ́. Wọ́n sẹ́kì rẹ̀ sí ẹgbẹ́ kọ́ tó kú ni. Ọ̀tún gba chẹ́ǹjì nínú kéwù rẹ tí o tó ń pa àwọn. Bàbá, ìwà ni mo fẹ́ tírìtì. Ìwà tí bàbá fi kó ayé lẹ́rú. Ọ̀kẹ́jùbà ìdọ́ wí lọ́dọ̀ àti tọ̀ntọ́ wí àti ogbon tí a ní akétọ̀ ń sẹ́wọ̀n ṣèbẹ́ ní bá délé yín lọ pẹ̀lú ọmọ kéwù rẹ̀. Ẹni bá tí ò bá dé sàkánì rẹ̀ ẹ fẹ́ gbẹgbára yín nígboro ni. Bàbá, kódà ìwà máa mú ni jogún ọmọ kí ọlọ́mọ kéwù. Ìwà ní mú ni jogún lé nílé. Wà ní wa bàbá wa ló ní àṣírí kì í jáde àmọ́ ọ̀dà ó fún ọ ọjọ́gún lé lẹ́nu. Bàbá àdúrà gbà ọjọ́ ń bọ̀. Kí ló ń dé lónìí? Ìwà ti sọnù náà.
وثيابك فطهر. وثيابك فطهر.
Àwọn afáwọn ń dààmú wọn ní makarimul akhlaqi hiya adabul Islam. Ìwà téèyàn fi gba ọ̀kadà tí wọ́n fi ṣépèlé èèyàn. Annasu hadha.
الناس هذا
Sọt.
حظه مال وذا.
Bàbá àdúrà gbà ní imam ntọ́lọ́ fẹ́ràn mi ò jowó lọ, kò jowó lọ. Bàbá yóò máa ní mo lówó lówó tọ́mọ ẹrú ó padà ní. Ìjọba rẹ ń ti géètì ilé lónìí, ó lè di gọ́fúnà lọ́la.
الله.
Ẹ tiẹ̀ jẹ́ adákan tí ń sin ipò Nàìjíríà lónìí, mélòó bàbá rẹ ṣe ayé rí? Owó tí ò níran láti nọ́mbà wà tó ìkànlẹ̀ talagbọ́n pé òní kẹta tó níláárí níran wọn.
حظه مال.
Bàbá àṣekínní kan lè nọlifáì owó. Owó kò ní kára àdúgbò máa kúnlẹ̀ kíyàn. Ebi ò lè pààyàn délé olórí burúkú. Bàbá, kódà kò sẹ́ni tí ń jẹ̀gbẹ́. Ẹni ra màálù kan ságbàlá tí ń dùn mẹ́ẹ̀ àtẹ̀tò rẹ̀ ní 5,000 àjọjẹ màálù ni. Wọn ò ní kọ́ sí pé eléyìí ra tiẹ̀ lódìdí nínú sàsùn ni. Àjọ gé kéékèèké ni. Màálù ò ṣe é jẹ lódìdí ọkà àbùkù.
الناس هذا حظه مال وذا علم وذاك مكارم الأخلاق.
Ìlímọ̀ wàzáàkà Tí ó tún bọ́ ta bàbá global missioner.
وذا علم.
Ohun tó jẹ́ fi global sí ni pé àṣà ìsìlámì ti kú ní Nàìjíríà. Tó bá yẹ national missioner àti pé country yìí nìkan lè sọ̀rọ̀ global, globally ó ti dàgbà yé nu ọ̀lọ́sẹ̀ ní country mi nísìnyí. Ìmáàmù Ọ̀fà ni mi sọ̀rọ̀, mo sọ̀rọ̀ globally.
علم وذاك.
Bàbá kan tó wá nímọ̀ làwọn ní ìmọ̀lẹ́yìn lẹ́jọ́ kó wọ́ọ́rọ́ báyìí, ọpọlọ yìí tá a bá túlẹ̀ plane ò lè gbé tó wà nínú ẹ̀.
Allah.
Yóò jábọ̀. Kí wọ́n lọ fi mọ̀ tiẹ̀ ṣe tán kọ́ nímọ̀ ìgbà náà wá ń kọ́ sọ nímọ̀ tá ṣe tán nìní bolo padà parí ayé rẹ sí.
وذاك مكارم
Wọ́n ti wá gò dákun máa tárí mi dáadáa dé.
علم وذاك مكارم الأخلاق.
Ọkẹ́ wa ń bẹ. Ìwà ni wọ́n ní ayé respect owó gbogbo akọ́ni ajẹtẹnu. Bàbá ọdún àgbà èèyàn kọ́lé, ó lóun kọ́ fúláàtì 50, èmi ní ó sì sùn ta ọkọ́ jù mí lọ́nà rẹ pé ń kọ́lé. Ọ̀rá mọ́tò tiẹ̀ ní 250 million, èmi ra tèmi ní 7 million, àjọ dẹ́kun ni. So àjọ wàánú ọkọ̀ ni tiẹ̀ ní òfò gbépo tánu rẹ yóò dúró bí táyà jókòó lé lọ mọ́, kí ló tún kù?
علم وذاك مكارم الأخلاق.
Jẹ̀mọ́ ẹnìkan lè mọ́ lòun fẹ́ èwo la gorí tà gbádùn. Ọba àfẹ́ ń bọ́, èmi ọba àfẹ́ tí mo rí kálukú náà ní tilẹ̀kùn mọ́rí ní yàrá tá à ń sẹ̀ lọ́ọ̀dí. Èyí kọ́ ni fáàrí.
علم وذاك مكارم الأخلاق.
Bàbá, kò sẹ́ni tí ń gun pákó, èèyàn lájọ ń gùn. Àṣekínní kan tó lé ní táyọ̀ fi gba tiẹ̀ náà ní makarimul akhlaq. Ìgbà lọ́ọ́ máa ṣe ayé tó ju olówó lọ, ọ̀ máa ṣe ayé tó ju ti àáfàá lọ. Bẹ́ẹ̀ ti jòkó yìí nísìnyí ẹ̀ pín sẹ̀mó. Ẹ wo táàkì bóyá ń tá a bá gbà nù. Afẹ́ gbà lọ́wọ́ àwọn èèyàn ní ẹ̀pín envelope kẹ kí wàá lẹ pín tó tó báyìí. Ah, bàbá ayára ò jẹ́ bẹ́ẹ̀, bàbá ayára ò jẹ́ bẹ́ẹ̀, bàbá ayára. Kódà ilé yín jẹ́ yín ní gbèsè bí tẹ́ ti gbó kọ̀ọ̀ràn yín dé, ó kọjá tẹ́lẹ̀ kan sọ pé òun ò mọ̀ láyé mọ́. Sẹ́gbọ́n àwọn yìí náà gbó kọ̀ọ̀ràn wọn ga, ó gbé dókè kúra ni.
علم وذاك مكارم الأخلاق.
Bàbá ṣe ń tẹ́ fẹ́ nìyí sọ.
علم وذاك مكارم الأخلاق.
Bàbá àdúrà gbẹ kẹjẹ ń júwèé yín ní ìṣẹ́jú 5 ọjọ́ ń bọ̀ tí ń padà wà lámọ́lẹ̀ ní àṣàrù mẹ́rin.
إذا رزق الفتى وجها وقاحا.
Bàbá Aláàjì àgbà lo ìwà fáá, kò sí tí ó gbà fún bàbá.
الله تقلب في الأمور كما يشاء.
Ẹni bá yóò bá ànábì òní ṣòfò.
وذاك هو الدواء به ولكن إذا
Yorùbá níbi jẹ́. Tó bá sèmi nìwọ ẹni tí bẹ lẹ́gbẹ̀ẹ́ mi ọ̀rọ̀ ní jákèjì tèmi lọ.
ذهب الحياء فلا دواء.
Bó lọ wí.
إذا ذهب الحياء فلا دواء.
Bó lọ wí. Àwọn ọmọlẹ́yìn dá bó lẹ lọ ní mo ti rí president bó lẹ lọ nírú nítorí Ọlọ́run tó ẹ wá mo ti rí yín. Ẹ kàn á jẹ́ kí àdìsí méjì kí bàbá wa gba microphone. Jẹ́mọ́ ẹ̀ ní kí ni àkọ́kọ́.
نعم.
Ẹ dá mi lóhùn dáadáa. Nínú àdìsí ńláńlá ẹ gbọ́, anna rajulan jaa ila nabi.
صلى الله عليه وسلم.
Ẹ̀sìn Yorùbá nabi. Bàbá àdìsí méjì péré ló bá wá rọ ọba bá nàbì. Ẹ̀yin afẹ́ lọ pìpì àkàlẹ̀ o, padà àdúgbò ní bí ní kẹrọ ni o. Gbàtọ́ máa ṣe pé àwọn òbí àfa wa bá wọn bí wọ́ bẹ́ẹ̀. Gbogbo yín tó ṣe kó di àmàlà lẹ kàsáfà kò di àmàlà tẹ́ ẹ̀ máa wọ àbí àyà.
Bàbá gbogbo tí ń jẹ mufasiru nísìn tí ìbá ṣe lóye àgbàlagbà báyìí kí ni wọ́n fásàrà mọ́ ní mọ́ṣáláṣí. Mufti mufti gbogbo àdúgbò tá a jẹ tá a bá kírun tán fatiwa wo ni ẹ ṣe? Ìmáàmù gan mi ti ń gun mẹ́mbà rí kí ni ń sọ? Gbogbo ẹ ti dòdì. Ẹ pìrìpìà kalẹ̀. Bàbá wa pa aná ẹ bá kí dókítà eléwòrò. Ẹ pìrìpìà kalẹ̀ pé yóò ní bíá nìkan irọ́ ni.
Allah.
Èèyàn yìí ká wá àṣẹ ọ lè máa ka tíra fòde. Ọ máa ka tíra lọ yányányányányányán ni. Wá sí òde tíra tó mú lọ kọ̀kọ́ yín ni àdàkọ́ ni. Wọ́n bí ọ ní tí ò sínú tó mú lọ́wọ́ tó máa sun ẹkún nísìn. Bàbá àgbà ṣe ìbínú bàbá ló bá bá nàbì.
Sallallahu alayhi wa sallam.
Faqala ya Rasulallah.
Sallallahu alayhi wa
Bàbá àgbà wọ́n ní wà nábì mo pè ọ́. Ànábì ní náà ó ní ma dín ó ní kí ni ń jẹ́ ẹ̀sìn gẹ́gẹ́. Ẹ dákẹ́ tẹ̀lé bàbá o. Ṣé ẹ bínú ọ̀dọ́ yín mo ti jí wo wá jí tíra wò nílé yín Ọlọ́run ní kọ́lẹ̀ àtúndì ní ìlò. Ó ní kí ni ń jẹ́ ẹ̀sìn ṣe pé àwọn sọ pé kásálù àlá kárùkù kákírun gbogbo sàábé ti yẹnu lẹ̀ orí rẹ̀ pé orí rẹ̀ pé ni ọmọ tí ń jẹ́ ẹ̀sìn orí rẹ̀ má dàrú. Ànábì rẹ̀ tí ó béèrè tí ó béèrè. Ànábì wa dàrú bá kọ́lá nàbí yìí sallallahu alaihi wasallam. Àdínù wọ́n ti ń pè ní ẹ̀sìn husnul khuluqi.
Allahu akbar.
Ẹ̀sìn Yorùbá ànábì mọ́.
Sallallahu alayhi wa sallam.
Bàbá wí bàbá wí sọgbọ́n àbọ̀ dá mi lóhùn. Ẹgbẹ́ sí tá ànábì fọ̀ torí ibi tá à ń lọ kí n tú yẹn. Ànábì ni ti ń jẹ́ ẹ̀sìn gángan ní ìwà gidi. Náà Yorùbá fi ní ìwà lẹ̀sìn. Sẹ́ni ànábì ni wọ́n sọ. Ẹ wo àdìsí tí ẹ ké fún wa láti jẹun fata àti ìwà bá pàdé. Àṣẹnu tíra láti rí. Àṣẹni tí ò níwà kò lẹ́sìn. Bàbá ìwà yín ti dáa jù. Bàbá Aláàjì àgbà fi ìwà borí.
Allah.
Kálukú wa tẹ̀ ń ṣe gẹ́gẹ́gẹ́dẹ́ lọ ní ìwà. Tó bá ti di pé ìmáàmù ni ọ̀tọ̀ kábàárà tó ọ̀rẹ́ yàn mọ́ ọ̀daràn kinu. Ọ̀ jẹ̀mọ́mù mọ́láyè rẹ̀. Ismu ló kù kò sí rọ́sùmù mọ́nù. Ó kọ̀ lọ ń gbé ká kò sáwòrán ìmáàmù mọ́nù. Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àdìsí náà jẹ́ ké. Ànábì wa tún jòkó ń jọ́ kan. Kí ló tẹ Yorùbá ànábì dáadáa? Bàbá ẹ máa wò mí ní o ṣáájú méjì níbi kí àdìsí torí mo fẹ́ ká lọ ilé Aláàjì àgbà nísìn. Bẹ́ẹ̀ ni kí wàá ló sọ mò ń bọ̀ o mò ń bọ̀ ọ̀rẹ́ wa àwọn tí ó gbowó kalẹ̀ nù mò ń gbà fún owó. Ànábì wa jòkó jẹ́jẹ́ bàbá sẹ́ẹ̀bí lókè mọ́ náwó síbí mò ń gba mọ́dàdì ni o ó dẹ̀ fọ́kàn mi.
وإذا رزقت خليقة
Mo lékún lórí rẹ nù.
محمودة.
Ẹni tí ma fi lè fọ́kàn lónìí nù yín báyìí.
الله. فقد اصطفاك مقاسم الأرزاق.
Bàbá wa bàbá wa global missioner àná ìbájòkó jẹ́jẹ́ o ẹ gbọ́ nàbà tó wá bá nàbì ya Rasulullah inna fulana fulana ta wọ́n tó ń kọ́ inna fulana lágbájá lóbìnrin tasumu naharaha watakumu layla ẹ gbọ́ naharaha lolo wọ́n watakumu layla ìmọ̀ agbáwẹ̀ ọ̀sán dáadáa kò sì forú sí erí. Bàbá àdúrà gbà àdìsí ju tó jiná tó gbádùn tó ní NAFDAC number ọ̀ lè kú dànù. Wọ́n sọ fẹ́ fún ànábì o gbà tó wà parí ẹ̀ wọ́n ní wàhíyà wàhíyà sẹ́yìn àtúlẹ̀ kúlùkì.
Allah.
Bí ṣe ń kírun tí ń gbàwẹ̀ tóun tí ń yan náfìlà tóun ìwà rẹ̀ ò dáa.
Bàbá n tẹ́ni tírìtì mo sọ lónìí o, àmọ́ yòókù ń bá a dalẹ̀ ní àṣàrò pẹ̀lú ògùn ọlọ́mọlòkù ní sọ̀rọ̀. Bí mi ṣe fi nǹkan pamọ́ tó ń fi yí pamọ́, ayé ò gbọ́dọ̀ gbọ́ láàbọ̀. Ànábì kíra ní wọ́n ní kò ní wà ní. Ànábì ní kí ní wà rẹ̀ tí ò ní, wọ́n ní tó rí jíra náà ha bílísà ní ha.
Allah.
Gbogbo àwọn aládùúgbò ló ti fẹnu ba tiẹ̀ jẹ́ tán. Gbélé yìí pamọ́ kò jọba bá rí ọmọ àlè ní. Gbélé sínádùn. Gbogbo ọ̀rọ̀ burúkú ni máa sọ. Ìmáàmù wa, ìmáàmù lè wà nìyẹn. Ìfẹnu ànábì faqala rasul la khayra fiha.
Allah.
Ẹ wá ń ròyìn pé ń kírun, ẹ ń ròyìn pé ń gbàwẹ̀, ẹni ń yọ sàká, àsọlórí ibú ni. La khayra fiha. Kò sóore ń bẹ̀, kì í solóríire, kì í ṣèyàn gidi, inú bí Ọlọ́run sí. Ànábì ò dákẹ́ báwọn. Gbàtí wàá parí ẹ̀ ní kíni, ó ní wàhíyà fi nàárì. Ètò wa sọ pé àlè dájọ́ ọ̀nà fún yàn, àdìsí tó la lè dájọ́ ọ̀nà fún yàn ni. Tába ti rí wọ ọmọ náà lára rẹ̀, àpèlè ọmọ náà. Ẹ má jà tutù kutù, ànábì náà dájọ́ ọ̀nà fún yàn. Ó ní lọ́wọ́ mi.
Wàtara la'ima.
Tó bá sì ṣe ti di súnà.
Ìdá.
Èèyàn jalè, àwa lè sọ ọmọ náà. Ọmọ náà là pè é. Ṣé wàá rẹ ló wù ni? Àti kejì ó mú yẹn wọ nẹ́kẹ̀ bàbá. Ànábì ní fún tẹ wíwù. Kò sí oore fún ẹ má ròyìn rẹ fún mi mọ́. Àsìkò dákú mọ́ ròyìn olórí ibú ká máa rẹ́rìn. Ànábì ní ẹ má ròyìn rẹ fún mi. La khaira fiha wa hiya fin nari. Gbà Ànábì ní kò lóore nù. Ẹ̀yin wá ní yaná fìlà, ẹni ń gbàwẹ̀, ẹni ń ṣe ẹni lọ Mẹ́kà nígbà 1 million. Àló ní ìkà. Èyí náà lẹ́jẹ̀rìí pé kò ní wà. Wa hiya fin nari.
Allah.
Yóò wọ náà ni. Déédéé tí mo lè sọnù pẹ̀lú àsìkò wa. Ṣùgbọ́n jẹ̀mọ́, bàbá ń rọ́jú lọ wá sí, ká sì máa rọ́jú gbọ̀ wá sí. Bàbá ń rọ́jú gbọ̀ wá sí, ká sì máa rọ́jú lọ wá sí.
Tàbá rọ́jú lọ wáàzí ká sì máa rọ́jú gbọ́ wáàzí. Tàbá rọ́jú gbọ́ wáàzí ká sì máa rọ́jú lọ wáàzí.
Bàbá ń wò mí, wọ́n ní kí n wí kàn sí, ẹ wí kí n gbọ́.
Tàbá rọ́jú lọ wáàzí ká sì máa rọ́jú gbọ́ wáàzí. Tàbá rọ́jú gbọ́ wáàzí ká sì máa rọ́jú lọ wáàzí.
Ọ̀rọ̀ wa ni mo sọ o, ìjà lọ chẹ́ẹ̀kì ara wa o. Dédé tẹ́ pé lórí ibú rẹ̀ nìkan táwọn ẹbí ni bẹ́ẹ̀ ni kò ní wa, ẹ má jọ sọ sí ya o. Ẹ sì má jọ sọ sí Àlàájì àgbà látara wa pé abá sọmọ Àlàájì àgbà sí ni wọ́n. Mo bẹ Ọlọ́run tí n fi lóòlóòlò nígbà tó kọ́, má jọ tara mi bú Àlàájì àgbà. Torí wọn ò tara Àlàájì àgbà bú èmi. Owó kọ tí ń gbé ká tí ń fi ń jẹun, ojú ẹ kí n fẹ́ gbé jẹ ẹni tó lóó kọ. Ìbéèrè ọ̀rọ̀ ẹ̀yọ́ màlájí àgbà tá a jọ wá bí àtẹ́tí sọ màlájí àgbà níbi tá a ló kọ bàbá dé sóye káfẹ́ gbé jẹ bàbá tọ́ba ti fi nǹkan burúkú yí ó kọ ohun tiẹ̀ ti bọ̀.
Allah.
Subhana rabbika.
Rabbil izzati.